Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Náà wá wà pẹ̀lú everybody wa.
Bọ́dá Láti,
Àní fojú sunkún ọmọ o.
Hold on, onílé.
Mo fẹ́ suggest nǹkan kan, sir. Ẹ má bínú, sir, mo fẹ́ suggest nǹkan kan. It has happened, a dẹ̀ ti rí i, àṣírí ti tú àti rí i. Màá fẹ́ ká summarize ẹ̀ níwọ̀nba, ká dẹ̀ move on, ká bẹ̀rẹ̀ sí ní wádìí nǹkan tá a ti ń wádìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló pa Mohbad? Thank you, sir. Suggestion mi nìyẹn, sir. Sister Títí or Mummy Títí, ẹ̀yin ló kàn sí. Títí Láyọ̀, ẹ unmute mic yín mà.
Ẹ rẹ sà, bọ̀dá Láti, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ sà, nǹkan tí mi tẹ̀ lọ́rọ̀ púpọ̀ gan bá mi tẹ̀ lọ́rọ̀ púpọ̀ sọ ni pé kò tiẹ̀ wá yé mi gan, kò tiẹ̀ wá yé mi bí justice yìí, ṣé wọ́n wá pawó ń bẹ̀ nítorí kò yé mi. Ẹ ṣé wọn ò níṣẹ́ gangan tó ń ṣe gan ni tó fi torí bára sí orí justice? Ẹ torí kò yé mi, kí ni wọ́n ń gba owó gan fún gan? Kí ni wọ́n ń gba owó fún? Ebi pa wọ́n ni? Ṣé ebi pa wọ́n fi ń gbowó ni? Justice ni wọ́n pè é, justice ni wọ́n pè é. Mímọ̀ kan tó ń gba owó fún, ṣé wọn ò níṣẹ́ ni? Ẹ ṣé wọn ò níṣẹ́ tó lè máa ṣe? Nítorí ẹ ó mà kọ́ báyìí sọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kan pé ẹ nípa àwọn tó wà ní Nàìjíríà pé wọn ò níṣẹ́, wọn ò ṣe kinní kan. Ṣé wọn ò níṣẹ́? Ṣé wọn ò níṣẹ́ náà fi ń gbowó, wọ́n fi ń gbowó ni? Ẹ wọ́n tún fi kó bá bàbá bàbá yìí. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ máa pa bàbá yìí, ẹ máa pa. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ máa pa bàbá yìí. Ẹ ṣé bí ṣé ebi pa bàbá ni tó fi sọ pé ẹ wọ́n fẹ́ oúnjẹ fún bàbá? Ṣé kí ní kọ́lítà sí wọn pé à ebi máa pa mí rẹ fún lówó ni? Ṣé bí pa bàbá ni? Ẹ kọ́ bàbá yìí lọ́rùn sílẹ̀, kọ́ fi bàbá yìí lọ́rùn sílẹ̀, ẹ kọ́ fi bàbá yìí lọ́rùn sílẹ̀. Kí ló dé? Kí ló dé? Ẹ ọmọ gbowó lórí ọmọ kékeré, ẹ ọmọ kékeré. Ah, ó ga fún wọn o, ó ga fún wọn. Kí ní gbà mí tì fún wọn? Ojú gbà mí tì fún wọn, ojú ó gbà mí tì fún wọn. Kí ló dé? Kí ló dé? A máa gbowó káàkiri, a máa gbowó, a máa gbowó, a máa gbowó. Ṣé wọn ò níṣẹ́ ni? Ṣé wọn ò níṣẹ́? Joseph Mohbad ni wọ́n pè é. Ah ah.
Share this show, 10 people share this show.
Ọlọ́wọ́ ṣe títọ́ àti níṣẹ́.
Ẹ ṣé mà.
Ẹ bá share show, Ẹ bá share ẹjọ.
Ah.
Ẹ ṣé mà, Ọlọ́run á bùkún fún yín fún submission tí yín. Ẹ ṣé gan mà. K-Money, let's have you before Ìyá Ìbàdàn. K-Money.
Ìyá máa gbé ń bọ́lẹ̀ sọ kẹlòmí lè wọ̀ kí n gbẹ́ lómi.
Ẹ káàárọ̀ o, gbogbo ilé onílé.
Hold on, Ẹ má gbé yàn wọlé, ẹ hold on.
Mr. Lati.
Yes, sir. Yes, sir.
Màmá rọ̀bọ̀, gbogbo yín mo kí. Mọ́mí jẹ́ ẹlẹ́dàjì, gbogbo yín mo kí.
K-Money, ẹ dúnà. Ẹ káàsán.
Ẹ káàsán sà, kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àṣẹ ló máa give up.
Lágbára ògo lọ́wọ́ Ọlọ́run, mo rí wípé ó sú yín, ó dẹ̀ ó rí bákan lára yẹn, wà disappointed. Aunty Debbie, ṣẹ́rí ẹ̀jọ̀, nítorí Ọlọ́run, next time tẹ́ bá máa bá wa ka Bíbélì, tòró dàbí wípé wọn ò mọ nǹkan kan, ẹ bá wa ka ìtàn Námánì àti ìtàn Júdásì, ẹ bá wa kà á fún wọn. Ọmọ ọ̀dọ̀ tí wọ́n rán níṣẹ́ lọ́jọ́ yẹn lọ́hùn-ún, ètò tó ṣojú kòkòrò wípé ah, owó ni Námánì ló gbé wá yìí, tó dẹ̀ padà lọ lẹ́yìn tó lọ gba owó lọ́wọ́ Námánì tọ́gà ẹ̀ dẹ̀ mọ̀. At the end of the day, oníkẹ́tẹ̀ Námánì kó dà padà bo òun àti ilé ẹ̀ ni. Ẹ fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni Júdásì. Nígbà tí Júdásì padà dá Jésù, at the end of the day, gbogbo owó tí Júdásì gbà lọ́wọ́ Jésù, ṣó lè padà ná gan mọ́? Ṣé gbèsè ayé tiẹ̀ náà rí bákan lójú tí wọ́n rò wípé nǹkan tó normal ni? Wọ́n rẹ́sẹ̀ wèrè, wọ́n dẹ̀ ń bù ú lọ ni. God, sísà tó bá wa tó àṣírí lánàá yẹn, àǹtí yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà, àwí kóńkó lójú ọlọ́rọ̀ kan lọ́rọ̀ dẹ̀ gbọ́ ni. Àìmí náà ó sùn mọ́júmọ́ bí wọ́n ṣe ń lọ, bá a ṣe ń lọ sórí ti kí wọ́n ti ń pè the Bukky Jesse, àwọn ń play damage control, but that is by the way.
Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín o, Mr. Lati. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe òun ni kẹ́ ẹ máa ṣe lọ pẹ̀lú gbogbo ẹ̀ tẹ́ ẹ wà látòrí onílé àǹtí Debbie, everybody tó wà ń bẹ̀ yẹn. Mo mọ̀ pé àsìkò ti tó lọ́lọ́run ṣe fẹ́, lọ́lọ́run ṣe ń tú àṣírí. Mohbad ò sùn, Mohbad ò sùn. Ọlọ́run dẹ̀rí òun náà wà lójú iṣẹ́. Ẹ lọ kọ́ sílẹ̀, àgbà justice. Ẹ jẹ́ kó máa jẹ́ lọ. Ẹ wò gbà tí ọ̀rọ̀ Gùrẹ́sì ti ń bọ̀ látòrí ìgbà tó lọ sàbújá, wọ́n ní bó ṣe ń ṣọ́ nǹkan mọ́ bàbá lélẹ̀. Èmi ò màṣírí tó wà láàrin wọn o. Bó ṣe ń ṣọ́ nǹkan mọ́ bàbá lórí lélẹ̀, tó ń sọ oríṣiríṣiríṣiríṣiríṣi tó ń sọ ní gbogbo ìgbà ẹbẹ̀.
Ṣé mi tí mo ṣe débi ni? Why you no pick me?
Ẹ Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á fún wa ní kí wọ́n ti àṣírí wọn ò dẹ̀ ní bò lórúkọ Jésù. Ẹ máa bẹ́tò lọ àwọn pẹ̀lú yín sà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah, Kẹ́ńgìrì àti K-Money ń sọ̀rọ̀ lọ́wọ́, K-Money.
Yeah. Mr. Lati, so ẹ̀yin gangan mo kọ́ fẹ́ bá dúpẹ́ torí mo ti kí gbogbo lé ìpẹ́ tí ẹ̀kọ́ kórìíre. In fact, inú mi dẹ̀ wá dùn pé mi ò regret pé mo tẹ̀lé yín, pé mò ń mo rí pé ẹ jẹ́ olótìtọ́ èèyàn. Even in fact, àná ibi iṣẹ́ gan mo wà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo wò, mo kàn fi airport tí mo ṣáà mi ò miss ẹ̀kọ́, even go camera débi kan mo ṣe.
Ẹ hold on, ó yọ ọmọ mi, ó yọ Ọlọ́run. Mr. Lati, you look tired. Ah, tí ìsùn kò sẹ́ni tí ìsùn nù wá látànà. Ẹ mọ 12 hours show la ṣe lánàá, 12 hours, láti 12 to 12 alẹ́, 12 àárọ̀ to 12 alẹ́ la tó ṣe tán lánàá. So everybody wa ló, èmi ní kọ́kọ́ mo look tired, gbogbo wa la wà tired, àbí mo parọ́?
Kò sí rọ́bẹ̀.
Gbogbo wa pátá la look tired.
Wàláì, wàláì.
Èmi ní kọ́kọ́ mo look tired, gbogbo wa la look tired, gbogbo wa tired ni. Ó yẹ máa sọ lọ, K-Money jàre.
So in fact, ibi tó kámẹ́rà dé gan, mo ibi tí mi ti lè gbọ́ pé mo wà níbi iṣẹ́, mo ṣe screen record gan wá pa ni pé màá ti bá miss nǹkan, màá bá gbọ́ padà. So nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé lágbára Ọlọ́run, mi mo bẹ́ẹ̀ fẹ́ ṣe o, God protection tó tú àṣírí yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ protect ẹ̀ gan, ó ṣe pàtàkì o, because kọ́ bá tún bàbá torí tẹ́ bá wo bọ́ ṣe mú ọmọ Success yẹn náà, kì í ṣojú lásán, torí mo rí pé òun yìí, nǹkan tó tún ṣẹlẹ̀ yìí gan sí náà, the same thing. In fact, mo fẹ́ Mummy J àti Mr. Lati, tẹ́ bá mọ àwọn nǹkan ọ̀nà èmi tẹ̀lé gbégbà láti help ẹni yìí kó wá sí advanced country, èmi gan mo ṣetán láti support yín pé kọ́ má tún lọ mú òun bọ́ ṣe mú ọmọ Sussex yẹn àbí bọ́ ṣe ṣe everything tí wọ́n bá máa pa ẹyẹ pé ibi tó wà yẹn, àwọn people yìí wọ́n ṣiṣẹ́ dé gbogbo bẹ̀, wọ́n ṣiṣẹ́ dé gbogbo bẹ̀ yẹn. Ìyẹn pẹ̀lú nǹkan tí mo kọ́ fẹ́ sọ. Then Mr. Lati, bí lẹ́yìn ètò nípa àwọn Òdùmọ̀ṣù lọ́ọ̀yà yẹn, màá pè yín, màá sọ àwọn nǹkan tèmi náà mọ̀ tẹ́ pé tí màá sọ fún yín. Mo kàn fẹ́ kẹ́ mọ̀
Ẹ̀yin náà fẹ́ jẹ́wọ́.
Kò sí, èmi ò kì í sọ̀rọ̀ pé bí mo fẹ́ jẹ́wọ́, mo kàn fẹ́ sọ fún yín torí bí ṣé bá yín sọ̀rọ̀ yìí, Òdùmọ̀ṣù ṣé tẹ́ bá rántí, ẹ mọ̀ pé Òdùmọ̀ṣù kan náà inspector general ní police. So kẹ̀dẹ̀ tí mo pa àwọn ọlọ́pàá kẹ̀dẹ̀ ẹ̀yìn ara wọn ni gbogbo wọn wà bó ṣe wà yẹ. Mo ṣe sọ fún màá pè, màá sọ ṣàlàyé. So ẹ̀kẹ́tù lÓdùmọ̀ṣù lọ́ọ̀yà fún bàbá. Ẹ jẹ́ kí mo fẹ́ bẹ́ẹ̀ ní torí Ọlọ́run, ẹ jẹ́ kí bàbá yẹn dá wà. Ọlọ́run máa wà pẹ̀lú bàbá yẹn for now. Gbogbo àwa public tá a wà yìí gan a ti tó fún bàbá yẹn nìkan, kò sí nǹkan tó máa ṣe bàbá yẹn. Gbogbo àwọn tó ń so mọ́ yẹn, ẹ fi wọn, ẹ jẹ́ kó kálukú àti Gùrẹ́sì o àti everybody o, ẹ jẹ́ kí gbogbo ọ̀sẹ̀ yìí máa lọ for now. Kọ́ ìgbàgbé, kọ́ fi Mr. Shitu yẹn nìkan lẹ̀, lọ́ọ̀yà Shitu yẹn nìkan for now.
Ẹ pa tap, ẹ bá pa tap. Ẹ̀yin gifter mi dà, ó yá. Ẹ pa tap.
Màá dúró bí báyìí, màá dẹ̀ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Okay now, okay, K Money, thank you very much. Ẹ ṣé gan. Ẹ pa tap, ó yá, ta ló kàn? Ta ló kàn? Ayọ̀ mi dà?
Ẹ Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn.
Ayọ̀, Ayọ̀ mi ò rí ẹ́ ń bì báyìí, oníkan ọ̀gbẹ́ sókè, mi ò rí ẹ́ ń bì báyìí.
Kenny G ló kàn, Kenny G ló kàn, awakọ̀ Ìyá Ìbàdàn lẹ́yìn Kenny G.
Ẹ ó dàn jàre. Ẹ ó dàn kó tó kan Kenny G. Ẹjọ́, ẹ jẹ́ kí Yétì sọ̀rọ̀. Yétì.
Mr. Latisne, ẹ káàsán.
Ṣé wàá pa?
Ṣebí ẹ̀rọ Mr. Latisne ṣeré mi, èmi orí òótọ́ ni màá wà. Mo wà pa. And that is my own opinion and I've been with you since Facebook fracas. Mr. Latisne, you know about your auntie, the issue of Oni. Ṣé Oni ló rán auntie yín ló sùn auntie yín sí court?
It's not Ọ̀ní, but picture tó ń gbé jáde ni pé Ọ̀ní ni. Ṣe understand?
Oh, yes.
So mo dẹ̀ ṣe máa repeat kínní. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Okay, if someone send me something, am I going to mention the person that sent me? No.
No.
So PS is using that Baba Alagbada that wearing canvas. So we can be attacking him. Èmi ò gbé jẹ́ o, but I will say it as it is. Ẹni tó ń ránṣẹ́ gangan kò sọ síta. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ rántí pé ẹ̀yin lẹ lọ sí kóòtù ń jọ sí. Ṣé bàbá yẹn ló sue àǹtí yín àbí àwọn onígbèjà ló sue àǹtí yín behalf of bàbá yẹn?
No. Olùgbèjà ni. Olùgbèjà.
Kò yẹ yín? So èmi fẹ́ kí ẹ mọ̀, àgbàlagbà ni àwa méjèèjì. Tí ọ́ní tó ọ̀rọ̀ bá dénú, èèyàn mọ bó ṣe máa ṣe. Mo mọ ibi tí kinní ti ń bọ̀. Tẹ́ bá wo tactics yẹn, like K-Money said about ọmọ success, that is why I called. You remember one of your auntie soldiers that spy ọmọ boy tó kú yẹn? Ṣé mọ̀ pé Asian country lòun náà ń gbé tó fi deport ẹ̀ sí Naija? So mo fẹ́ relate ẹ̀ mọ́ kíní ọmọ suspect. Kò yẹ yín? So èmi ò like láti sọ̀rọ̀ tán because àgbàlagbà ni wá. Ó yẹ ká tá a bá ti sọ̀rọ̀, ká wò ó, ká túká, ká dẹ̀ pọ́ ẹ̀. So gbogbo èyí tí pẹ́ẹ́sì sọ pé bàbá alágbádá kan kó gbàgbé, inú UK yìí ni gbogbo iṣẹ́ yẹn ti ń dún, and I know it and I will continue saying it.
Ó dà pé lánàá tí mo béèrè.
Tí bàbá alágbádá Bàbá alágbádá mọ àwọn èèyàn dáadáa ní UK.
Ṣé kìí ṣe iyọ ẹdún náà?
Mo mọ àwọn tó mọ̀ ọ́.
Ṣé kìí ṣe iye olówó ló wà ní behind kìíní ni?
A ní láti sẹ́yìn ìṣọmọ kékeré. Ẹ ṣẹ́rí àwọn nǹkan tí mo gbé fún yín yìí, ẹ̀yin náà wá rò wò dáadáa. You been there with her, you been there. Ẹ̀yin náà ti mọ nǹkan tí mo ń sọ. Kò yẹ yín? So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Thank you very much, Yeti. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ọ̀rọ̀ tún nìyẹn o. Let's power tap, everybody.
Because ẹni atiláwí tá à ń sọ yìí, atiláwí tá à ń sọ yìí, olùgbèjà ni.
Ó lágbára o.
Ṣe rí lórí ọ̀rọ̀ ọba, àwọn èèyàn ń bàṣẹ Ọọ̀ni of Ifẹ̀ lọ́dún yẹn lọ́hùn wípé ọba ló gbé. Ọlọ́run ló ní kí kó jẹ́ èmi ni mo lọ attend the court, èmi la ṣojú. Nǹkan tí ẹ tí Yétì tó ń try láti sọ nìyẹn. Ọba ni wọ́n ń bàṣẹ pé Ọọ̀ni of Ifẹ̀ gbéyà gbálágbáyà lọ court, whereas kì í ṣe Ọọ̀ni of Ifẹ̀ o. Ọọ̀ni of Ifẹ̀ ò gan, wọn ò mọ bẹ́jọ́ àwọn ṣe dé court. Ẹ jẹ́ ń bò ó kí n fi kún un. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣe show yín lọ, ẹ máa ṣe show yín lọ.
Ó lágbára o.
Kenny G.
Kenny G, can you unmute yourself and talk to us?
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàárọ̀ mà.
So nǹkan tí mo kàn rí nínú ọ̀rọ̀ yìí ni pé ẹ jọ ṣe rí, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí mọ́. Ẹ kàn jẹ́ ká bá àwọn people yẹn wí, ká dẹ̀ move on, because èmi feel pé distraction ló ń fi sí wa láàárín. Wọn ò fẹ́ kí a sọ̀rọ̀ lọ sí ibi kókó ọ̀rọ̀ gangan bí tó yẹ ká sọ̀rọ̀ sí. So then God possession tó sọ pé ó sọ gbogbo ọ̀rọ̀ yìí pé òun ló jẹ́ káṣírí tú jáde, Ọlọ́run ló lò ó láti jẹ́ káṣírí tú. So ẹ má yẹ ká fèèyàn kan sílẹ̀. Bàbá ṣe ń bá igbá wí ni ká máa bá wò wí. Gùrẹ́sì tí everybody focus on, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká focus on Gùrẹ́sì nìkan. I understand pé Gùrẹ́sì ló súnmọ́ bàbá jù, so òun ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó hit òun púpọ̀ bẹ́ẹ̀. But ẹ jọ̀ọ́, bá ṣe ń fọwọ́ ọ̀tún, bá ṣe ń fi ń fa àwọn ìtókù náà ní ká fọwọ́ ọ̀tún fa Gùrẹ́sì náà, ká dẹ̀ fọwọ́ ọ̀tún fífa gbogbo wọn. Àmọ́ pé mo nǹkan tó ṣe ó dà o. Ẹ jẹ́ ká fi gbogbo wọn sílẹ̀ fọlọ́run, kọ́lọ́run ṣèdájọ́ fún oníkálukú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, àfi tọ́ọ̀ bá bímọ nìkan ló kù. Ṣùgbọ́n tí gbogbo wọn bá bímọ, àtèyí tí ò tí ì bímọ nínú àbí èyí tó ń wojú Ọlọ́run fún nǹkan kankan àbó nǹkan, ẹ jẹ́ ká fi gbogbo wọn sílẹ̀ fọlọ́run. Kò sí ìdájọ́ wọn lọ́wọ́ anybody wa. Ṣe ti gbọ́n? Ẹ jọ, ẹ kò jẹ́ ká move on, ẹ jẹ́ ká bá wọn wí. Àtúnṣe, àtúnṣe òun ni ká wá lórí ọ̀rọ̀ yìí. But because tá a bá emphasize lórí ọ̀rọ̀ yìí for one week, for 2 weeks, ìgbà wo la fẹ́ máa sọ nǹkan tó wà important gan pàápàá? Mi ò sọ pé nǹkan gbogbo eléyìí náà wà important o, gbogbo ẹ wà important, but ẹ jọ, ẹ jẹ́ ká bá gbogbo wọn wí pọ̀, àti ẹni tó gba millions, ẹni tó gba sísì, ẹni tó gba kọ́bọ̀, ẹni tó gba thousands. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí gbogbo wọn yàmàyàmà, ká dẹ̀ jẹ́ mọ̀, ká dẹ̀ tún fọwọ́ fà wọn padà, because tá bá ní ká lé wọn fún justice of Mohbad, kò sí nǹkan kan tó fẹ́ ṣe lára wa. A lè lé wọn bẹ́ẹ̀ sí la lè sọ pé èèyàn kan ló gbọ́dọ̀ dúró, èèyàn kan ni ò gbọ́dọ̀ dúró.
Because ohun everybody ní láti wá ṣe justice of Mohbad yìí, torí pé ìtara ọmọ ló ta gbogbo wa, òun la ṣe ń ṣe. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tètè sọ̀rọ̀ yìí, ká bú everybody wọn. Àwọn ibi àwọn tórúkọ wọn bá tún ṣì kù, ẹ jẹ́ kí wọ́n gbá orúkọ wọn síta, ká kúkú ká lè mọ ojú àṣe, ká lè rójú àṣebi wọn. Then tó bá dẹ̀ jẹ́ pé báwo lọ ṣe ń sọ, tó bá dẹ̀ jẹ́ pé èyí tójú bá wá tì nínú wọn, òun ló máa wá máa sá lọ fún justice of Mohbad yìí pé àwùjọ ń ti òun o, òun ṣe mọ̀ wọ́n ti fojú òun wọn kọ̀ọ̀kan, òun lára ẹ̀ ò ní lè dúró ńlẹ̀. But pé bóyá a fẹ́ máa lé wọn, a fẹ́ máa ṣe yẹn, à nídìí ẹ̀, à ní láti lé wọn. Ẹ fi gbogbo wọn sílẹ̀, ẹ jẹ́ kó lóun ṣèdájọ́ fún oníkálukú wọn lọ́kọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Inú wa inú èmi òun lèmi mọ̀. Then àwọn tó dẹ̀ mọ́nú ara wọn náà pé àwọn ò lè ṣerú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀. So ẹ jẹ́ ká fi àwọn people yẹn sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ̀ bá wọn wí, ká ṣe mọ̀, ká bá wọn wí normal normal. Everybody ní ká má yọ pé èèyàn kan ló ṣe dáadáa, èèyàn kan ló gbowó ju èèyàn kan gbẹ. As long as tó bá ti gba sísì nínú ọlọ́wọ́ ẹni yẹn, wò gan, ó ti jẹ́ oúnjẹ èpè nìyẹn. Irú ẹni yẹn ti jẹ́ oúnjẹ ìpè nìyẹn tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. In fact, wọ́n disappoint wa in a big way ni wọ́n fi disappoint wa, mi ní parọ́. But ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ because àwọn yìí náà là ń rí. Gbogbo àwọn tí nǹkan wọ̀nyí wá ṣẹlẹ̀ sí, gbogbo wọn ní speaker. Tí ó wáyé kó rí bẹ́ẹ̀ ni? Ẹ pera yín ní speaker, ẹ wá ń hùwà ìbàjẹ́ lẹ́yìn. Kò dá bẹ́ẹ̀, kò dáa. Ṣé gbogbo yín ẹ̀ nítara ọmọ ni? Because tẹ bá nítara ọmọ, ẹ̀ ní gbowó èpè. Owó èpè ni mo máa pè. So ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ ká fi gbogbo wọn sílẹ̀. Ẹ jẹ́ k'Ọlọ́run ṣèdájọ́ fún oníkálukú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sí ìdájọ́ wọn lọ́wọ́ wa, kò sí bá ṣe lè sọ tó, kò sí bá ṣe lè ṣe kinní tó, a kò máa tún ọ̀rọ̀ yìí sọ, àtúnṣọ àtúnṣọ ọ̀rọ̀ làwọn máa sọ. So ẹ jẹ́ ká tètè move on, ká fi everything sílẹ̀ fọlọ́run, k'Ọlọ́run ṣèdájọ́ sílẹ̀ fún, kó ṣèdájọ́ fúnra rẹ̀ fún wọn. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And thank you so much. Gbogbo ẹ̀yin tẹ́ dúró, tẹ́ dúró ire, Ọlọ́run á túbọ̀ dì í mú, ẹ̀ ní ṣubú. Gbogbo àwa tá a dúró ire náà, Ọlọ́run á túbọ̀ dì wá mú, à ní ṣubú, à ní ṣubú dànù lórúkọ Jésù. Gbogbo ibi tí oníkálukú ti ń wojú Ọlọ́run fún nǹkan àbí nǹkan mi, Ọlọ́run á ṣe fún oníkálukú, Ọlọ́run á pèsè fún oníkálukú. Ṣùgbọ́n tó ṣì ń hùwà ìbàjẹ́, tó bá mú wọn, gbogbo àwọn tó hùwà ìbàjẹ́ yìí, kó tún yìí continue láti máa hùwà ìbàjẹ́ yìí lọ, Ọlọ́run á mú wọn, Ọlọ́run á mú wọn. Ẹ fi wọ́n sílẹ̀. Ọlọ́run tó náà ṣe wọn tó náà ló ti tó nǹkan tèmi ní tèmi fẹ́ sọ nìyẹn.
All right, ẹ ṣé Kenny G for your own opinion. Thank you so much for that. Ẹ ṣé gan. Mommy Lighton. Mommy Lighton.
Mo wà ń bí o.
Ẹ káàsán mà, ẹ bá wa sọ̀rọ̀. Kí lẹ rí sí gbogbo rògbòdìyàn tó ń lọ yìí jàre, màmí?
Àrímọ́, ìgbà wo ló wá sùn báyìí torí Ọlọ́run? Ní kò sùn ṣá.
Mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni.
Ẹ ókè, ibi iṣẹ́ ló wà lóru àná yẹn.
Ẹ à inú bí mi gbogbo ṣe ń lọ.
Mo rí Bẹ́ẹ̀, èmi gan gbó mo láti gbàgbé sùn torí ẹ̀mi ò lè bọ́ sókè kí má máa lọ hanrun bíi ti Aries.
Mo fẹ́ play kankan, mo fẹ́ play kankan.
Toró yẹn kò mí gan.
Ọmọ mi láìtàn, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bọ́dà láti gbogbo ilé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ play kankan, mo níròyìn ayọ̀ kan. Ẹ má bínú, ẹ jẹ́ kí n play ẹ̀.
Ókè, jẹ́ ń dákẹ́ náà kó play ẹ̀ náà.
Tó bá ti jẹ́ ìròyìn ayọ̀, ó yá, ìròyìn ayọ̀ lẹ́pẹ́ o.
Ó yẹ máa gbọ́ o.
Mi ò lè lọ bí iṣẹ́ lánàá, gbogbo ẹ̀ kọ̀ dàrú pátápátá, mi ò lè lọ bí iṣẹ́. Bá ṣe ṣe tán báyìí ni Kàrímọ́ tún bẹ̀rẹ̀ tiẹ̀, wọ́n ní ah, okay now. Mi ò lè wá sókè kí má máa lọ hanrun, torórun yẹn ń kùn mí bàjẹ́ bàjẹ́.
Ṣé ti ń gbọ́?
A gbọ́ nǹkan kan o.
Ọ̀run ni.
Ẹ gbọ́ kẹ̀.
Ta ló ń ọrùn mọ́mí jẹ́?
Mọ́mí jẹ́, kí lẹ tún ń ṣe ìwà yìí?
Màá sọ fún yẹn, ó dọ̀.
Ah ah, ta ló ń dún bí wúfà báyìí?
Aries.
Ó sùn lórí show.
Wèrè sùn lórí ṣó. Mo bá lọ bẹ̀ Wàláì.
Ó sùn lórí show. Àrímọ́. Ah ah. Lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ẹ máa gbọ́.
Lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ bóyá ń dún bíi hippopotamus.
Ló ń du hippo. Ah, lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ẹ rọ
Lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Wà lélẹ̀ kéèyàn sùn lọ lórí ijó tí kò gbọdọ̀ pa live video.
Ṣé lórí ọ̀rọ̀ lọ́rọ̀, ṣé dandan ni kéèyàn kú sí online ni? Ṣé dandan ni kéèyàn kú sí online?
Mo fẹ́ kí gbogbo rògbòdìyàn Mo fẹ́ kí gbogbo rògbòdìyàn yín lọlẹ̀ tán, màá wá send ẹ̀ síta, màá ṣí ẹ̀ káàkiri, màá wá ṣe ẹ̀wọ̀ èédú.
Ah, ẹni rẹ lọ.
Karimo, you can never make heaven.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, bọ́lá láti.
Ọkọṣẹ́ ọmọọṣẹ́ lọ́wọ́ yìí gidi.
Bọ́lá láti, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Èmi ń kọjá lọ lórí TikTok jẹ́jẹ́ ni.
Jẹ́jẹ́.
MFM wá ń wá jẹ́jẹ́ ni, MFM wá ń wá show kiri.
Mo dẹ̀ mọ̀ pé Jẹ́jẹ́ ló máa ń lọ, jẹ́jẹ́ ló máa ń lọ.
Ọlọ́run, bọ́lá láti, MFM ń wá show tó máa play kiri. Ó wá dọ́dọ̀ Aries, ó wá gbọ́ tẹ́rìsì ìhọrun. Èmi dẹ̀ wà lórí TikTok, mò ń gbọ́ nǹkan tí MFM náà sọ ṣe. MFM wá ní ọ̀ Aries dẹ̀ ti sùn, ká ní mo ní nọ́mbà ẹ̀, mi ìbá dẹ̀ pé ó ti ń hanrun o.
Ah, bí wọ́n ṣe já síbẹ̀ nìyẹn.
Ni mo gbọ́ báyìí, mo kàn kí fóònù mi kejì mọ́lẹ̀ ni.
Ìwọ wá dàbí àyínà tó fẹ́ pa ẹran tó dé síbẹ̀.
Ìdí àyè náà mo bá kí fóònù mi kejì lẹ́lẹ́lẹ́, ó di ilé Aries.
Wo bó ṣe ń dún bíi Nokia 3310.
Mo bá débẹ̀, mo yé bá ọrùn, mo record, ó tẹ́ mi lọ́rùn.
Irọ́ ni kán tó lọ pè é.
Kọ́ tó lọ pé bóyá ọ̀pẹ ní tiẹ̀ mọ̀. Ah, ẹ̀rí.
Onílé ò gbọ́dọ̀ sá lọ o, onílé ò gbọ́dọ̀ sá lọ o.
Mo record báyìí, ó tẹ́ mi lọ́rùn. Mo ní wọ̀ ó kó sí mi lọ́wọ́ po. Màá ti jẹ́ kí gbogbo rògbòdìyàn yìí lọlẹ̀.
Network ló jó nílé bọ́lẹ̀.
Tí bá play ẹ̀ ń sìn àbí tí mo ṣe show yẹn fún sìn, ó máa papọ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Màá farabalẹ̀ play ẹ̀, máa ṣe show yẹn fún, màá wá ṣí ẹ̀ káàkiri. Ó rojọ́ bàbá títí títí, ó ò ní sinmi.
Ẹ lórí ọ̀rọ̀ lọ́rọ̀, màá wá para mi sọ online lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ó sọ pé èèyàn ò rórun sùn tipẹ́tipẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá power tap, power tap and follow the host, power tap and follow the host, follow the host, please.
Ẹ wo bí wèrè ṣe ń dún. Ẹ wo bí wèrè ṣe
Follow the host, follow the host, follow the page. Ẹ follow.
Ṣọkùnrin gan gbọ́dọ̀ sùn tẹ́lẹ̀ mọ́jú kélé máa ọrùn lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Ọkùnrin ò ní mú ṣòkòtò ẹ̀ jáde.
Ẹ jẹ́ handle ẹ̀ fúnra mi sìn now. Ó yá. Mama
Ìkan náà wà tó ní buffet, mo pàdé yẹn náà, mo bá kọ buffalo, buffet buffalo, ìyẹn náà hàn báyìí tó ń online.
Ṣé Ìyá Ìbàdàn ti sọ̀rọ̀ ni? Ìyá Ìbàdàn, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ sọ̀rọ̀.
Wọ́n ní kí n jáwọn èèyàn sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀ ni mi ì tí sọ̀rọ̀ o.
Ó yá, Mama D, ṣó ti sọ̀rọ̀? Owó ni kókó ti sọ̀rọ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀?
Èmi ló ní kí n sọ̀rọ̀ kí Kàrímọ́ tó kó tó di pé a sọ̀rọ̀.
Debbie. Ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀.
Ok, so ẹ káàsán gbogbo lé, happy Sunday. Ní àná yẹn tá a ṣe sọ̀rọ̀ tán báyìí, mo wá ní ṣẹmọ̀pọ̀rọ̀ picture ò ṣe picture, I mean, tí láti sọ, mo wá ní kí n change picture orí kínní torí dàbí pé àwọn ẹlòmíín náà ń lò. Mo ṣe ní bọ́ sórí kínní, mo wá rí i pé bọ̀bọ́ yẹn gan ó ti DM mi, kí lẹ porúkọ ẹ̀, PS or PS or whatever.
Àti bí ẹ̀mẹ́ náà pé kẹ́yìn náà wá gbowó.
Ó ní kí n hard òun yá, ó tún fi message síbẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀, mi ò mọ̀ látijọ́, ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ bẹ́ẹ̀ mi.
Bóyá ọ̀tẹ̀ ti send message sẹ́mi náà tèmi náà mọ̀.
Exactly. Èmi tiẹ̀ ní kí n change picture yìí ni mo rí, mo wá wò pé ah, bọ̀bọ̀ ń bá lọ wo fọ́tò ẹ̀, mo wo gbogbo ẹ̀, mo rí pé ah, bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ lélẹ́yìí ò bẹ́ẹ̀, mi ò dá lóhùn, mo kàn delete ẹ̀ ni. Bẹ́ẹ̀ tí Gùrẹ́sì gangan lèmi fẹ́ sọ, torí Ọlọ́run, ẹ má bínú sí Gùrẹ́sì. Number one, anumọ kì í fọwọ́ nulẹ̀. Ṣe mọ̀ pé Búkì máa ń fún bàbá lówó lóṣooṣù? Gùrẹ́sì máa fi gbogbo nǹkan, ó máa fi lélẹ̀ fọ̀nà lẹ̀ tó máa tẹ̀lé bàbá lọ́jọ́ 2, ọjọ́ 3. Ṣé a ever ever ń sanwó fún Gùrẹ́sì láti back Gùrẹ́sì up fún financial thing ẹ̀? Á sanwó fún un. Kápá ń sanwó bójú ọ̀rẹ́ jẹ́, ó dẹ̀ bà Nàìjíríà jẹ́. Kápá tí máa ń fún Gùrẹ́sì ní owó pé Gùrẹ́sì gbogbo ìgbà tó fi ń tẹ̀lé bàbá, pé a tiẹ̀ ń fún ní allowance àbá ń fún ní nǹkan kan kó lè máa fi support rẹ̀, bóyá irú eléyìí ò ní sí. Bóyá Gùrẹ́sì ò kò sí nǹkan kan lọ́wọ́ Gùrẹ́sì náà ló ṣe accept ẹ̀ pé àwọn tóun máa ń tẹ̀lé bàbá kiri, bàbá òkun fún un ní nǹkan kan. Èmi rò bẹ́ẹ̀ ni o. Wọn kà àwọn Justice for Mohbad dẹ̀kẹ̀rẹ̀, kò sí support látọ̀dọ̀ wọn. Ibi tí support dẹ̀ ti wá ló ṣe accept ẹ̀, which is I know bẹ́ẹ̀ mi ṣe ń sọ tèmi nìyẹn o. Bẹ́ẹ̀ ká pàwa náà ti ń fún Gùrẹ́sì lówó, bóyá oṣooṣù là ń fún ní táṣẹ́rẹ́ díẹ̀, pé bó ṣe ń filé ẹ lẹ̀ tó ń fọ̀nà ẹ lẹ̀, tán bá náà ṣe báyìí bí ìwọ náà máa sáré pè, tán bá náà ṣe tọ̀hún bí ìwọ náà máa sáré pè. Kápá tí ń fún ní díẹ̀ díẹ̀ díẹ̀, bóyá irú eléyìí ò ní sí fún láti accept owó lọ́wọ́ bọ̀bọ́ yẹn, which is nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí Gùrẹ́sì, bó jẹ́ a máa ṣàtúnṣe náà nítorí ó dúró ti bàbá gan. Bó jẹ́ díẹ̀ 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 náà là ń fún.
Ẹ má bínú. Ẹ dúró bí tẹ dé yẹn, kò sẹ́ni bínú sí Gùrẹ́sì níbí báyìí lánàá. Bá ṣe ń wọ́n ṣe ń tó àṣírí tó, ṣé wọ́n bá ṣe Gùrẹ́sì níbí báyìí? Is no, wọn ò bá ṣe ẹ̀. Gùrẹ́sì ló fẹ́ lọ máa drag àwọn èèyàn. Ẹ̀rí tó lọ bọ́ sórí show lánàá, Tó ń sọ pé bíbá àwa set àwọn up, tó ń sọ pé èmi set àwọn up bíbá àjẹ́ káwọn sọ̀rọ̀. Ṣé Gùrẹ́sì ò sọ̀rọ̀ bí lánàá?
Ẹ bẹ, ẹ jẹ́ ká ṣàtúnṣe, ẹ jọ.
Ẹ bẹ́ẹ̀, kò sí nǹkan tó kàn mí pẹ́.
Bàbá yẹn náà, Gùrẹ́sì gan ni bàbá yẹn yìí.
Bàbá màmá, kò sí nǹkan tó kàn mí.
Láti sinẹ́.
Excuse me.
Ọkọ mi, ẹ jẹ́.
Ṣé mi náà fi ṣẹlẹ̀ ni?
Abẹ iṣẹ́ ọmọ ìlú òyìnbó ló wà, Nàìjíríà ni Gùrẹ́sì wà.
Ọ̀dà àti àwọn ọmọ mi kan fíìmù, àwọn náà ṣe máa ṣe bẹ́ẹ̀ káàkiri, wọn ò rówó.
Ìlú òyìnbó ni kọfí wà.
Tiwọn ṣùgbọ́n ní gbogbo ẹ̀ jáde.
Ah, láti sinẹ́, má jà ṣe bẹ́ẹ̀.
Ìjọba ló ń sọ ọ̀rọ̀ ìjọba ní kéèyàn wá lọ jẹun lọ́dọ̀ ọ̀tá. Ẹ bẹ́ẹ̀ mi ò bá Gùrẹ́sì jà, ilẹ̀ bírígì ọ̀rọ̀ Gùrẹ́sì, ṣé mi bá Gùrẹ́sì jà ni?
Mọ́mí Láìtàn. Mọ́mí Láìtàn, Mọ́mí Láìtàn, Mọ́mí Láìtàn, a ò bá a ò bá Gùrẹ́sì jà, bọ́ tí nǹkan tá a kàn tí
Mi
Mi ò ní ẹ bá Gùrẹ́sì jà, mi ní abá Gùrẹ́sì jà.
ẹ rí.
Láti lèmi sọ pé tá a bá ṣe lè tán, tá a forgive ẹ, bóyá ká máa support ẹ díẹ̀díẹ̀.
Mọ́mí Láìtàn, nǹkan ọ̀rọ̀.
Láìtàn, ẹ hold on.
Mr. Ladi náà
Ẹ̀yin náà lè máa sọ salary fún náà tẹ́nà bá ṣe.
Gùrẹ́sì ò dẹ̀. Mọ́mí Láìtàn, ẹ ní sùúrù. Mọ́mí Láìtàn, ẹ yé bá àwọn people yìí jẹ́ náà. Kí ló tẹ̀ ń ṣe báyìí ṣe? Ah, Gùrẹ́sì ò sọ pé, ṣé Gùrẹ́sì sọ fún wa pé òun ò níṣẹ́? Gùrẹ́sì ò sọ fún wa pé òun ò níṣẹ́. Ẹ yé jẹ́ ká fi sentiment bọ́ kínní yìí, Mọ́mí Láìtàn, ẹ jọ tó rọ̀ lọ́hùn.
Káwọn náà máa sọ salary fún
Gùrẹ́sì ò sọ pé òun ò níṣẹ́. Ẹ wo bí tá a bá wa dé yìí, ṣé tí Gùrẹ́sì bá
Ẹ ló máa tẹ̀lé bàbá lọ 2 days. Ta ló máa fi iṣẹ́ ẹ̀ lẹ̀ tó máa tẹ̀lé bàbá lọ, tó máa tẹ̀lé bàbá lọ Àbújá ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2?
Ẹjọ́ wọn ń sọ lọ́wọ́, Láìtàn, ẹ ní sùúrù.
Iṣẹ́ ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀?
Bàbá, ẹ ní sùúrù, mo ní kọ́ọ̀lù, ẹ ní sùúrù náà. Ẹ máa di Láìtàn, ẹ máa ní sùúrù tẹ bá ti débi o. Ah,
Mọ́mí Láìtàn, ẹ yé sọ bẹ́ẹ̀ náà.
Náà ni èmi náà nídìí owó ni. Àbí ta ló máa débi owó? Ta ló máa gbọ́rọ̀ owó tí ò ní?
Mr. Latisne náà wà lámẹ́ lọ́wọ́ níbi tó wà náà, ṣe bí time ló fi ṣe.
Sọ wọ́n yàn mí síbẹ̀.
Ẹ jẹ́ ká bá Mr. Guresi wí kó ṣe nǹkan in the right way. Mọ́mí Láìtàn, ẹ jẹ́ ká bà wọ́n jẹ́ mọ́. Ẹ wo bí tí Mr. Ẹ wo bí tí Mr.
Mi ò ní ẹ má bá Kọ́là, mi ò ní ẹ má bá Mr.
Latisne ti ń ṣe látòjú.
Guresi wí. Tẹ́ bá máa ṣì mí gbọ́ ní kẹ́ ṣì mí gbọ́. Mi ò ní ẹ má bá Mr. Guresi wí. Mi ò sọ bẹ́ẹ̀ fún yín kẹ́ má bá wí.
Wájọ.
Please.
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ̀dẹ̀ ní sùúrù náà. Ah, ẹ̀dẹ̀ máa ní sùúrù. Ẹ ṣáà rí i pé wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́.
Láti sílẹ̀ mi mo kọ́kọ́ ń sọ̀rọ̀. Àwọn call ni èmi mo kọ́kọ́ ń sọ̀rọ̀ náà.
Bí ṣe ń ṣe show tèmi, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe show tèmi nìyẹn. Mo máa pọ̀ sí yín bí ṣe ń ṣe show mi nìyẹn. Ẹ ṣe ń gbọ́ lórí platform yìí. Ẹ má wá ti torí pé bring ọ̀rọ̀ Gùrẹ́sì. Ṣé mò ń bá Gùrẹ́sì jà ń bí báyìí?
Ó yẹ kí Gùrẹ́sì wá sọ fún wa ni pé owó ṣé ẹni ká pé Gùrẹ́sì ti come out.
Ṣé mi ò ní àwọn ta ni ò ní ìdí owó?
Ṣe mọ time ta bẹ̀rẹ̀ show, ta bẹ̀rẹ̀ kínní, gbogbo ayé ló àwọn tó níṣẹ́ àwọn
Nígbà táwọn adá wá wọ́ mi, táwọn adá wá wọ́ mi, nígbà táwọn adá wá wọ́ mi, tèmi náà bá fẹ́ gbowó lọ́wọ́ mi ní gbowó ni.
Ẹ ṣe jàre, Mr. Gùrẹ́sì ò nà tán fún wa. Tó bá nà tán fún wa látilẹ̀, àwọn máa dúró ti bàbá o. Àwọn onídìí owó báyìí, àwọn fẹ́ fi ṣe business o. Á ti mọ̀ láti
Wọ́n á set up wọn, wọ́n á set up business fún wọn.
Wọ́n up kò ń ṣe tó ń ṣe yìí tó wá ń ta information bàbá síta. Wọ́n ta bàbá síta in a big way. Ṣé yẹn wá ní pé ká máa tip wọn náà lè tip wọn? Ó ti wà too late na. Mr. Mọ́mí Láìtọ̀, jẹ́ kí Mr. Latisne sọ ohun tó fẹ́ sọ. Ẹ ṣé, Mr.
Ẹ ṣé jàre.
Latisne.
Hello. Tá a bá ń fi sentiment gbogbo ẹ̀, báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa? Ṣé bí Nàìjíríà ṣe fẹ́ dáa, báwo ṣe fẹ́ gba justice lélẹ̀?
Ẹ jọ̀ọ́, bọ́dà láti lẹ́yìn kọ́là, mo fẹ́ sọ̀rọ̀ o.
Hold on jọ, ẹ sọ̀rọ̀.
Ok, nǹkan tí mo fẹ́ sọ ni pé ó ṣe ni ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ wípé nígbà tí Gurexi tó lọ sí live wọn lánàá, wọ́n ní pé set up ni. Gbogbo wa la wà ń bẹ̀ bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tí God's protection fi sọ̀rọ̀. Kò fẹ́
Ọ̀rọ̀ tá a ti fẹ́ yanjú ń bìbà, a ti fẹ́ yanjú ọ̀rọ̀ yẹn tán bìbà kó tó lọ ṣáná, kó tó lọ ṣáná sí loud.
Ẹ máa gbọ́ mi sà. Bẹ́ẹ̀ ni. Then number two, Gurexi, PS Solano, ó ní gbogbo transactions tóun ní pẹ̀lú Gurexi is based on business. Èmi, I might be wrong, I might be right, but at least I been telling people, ẹni tó bá ní evidence kò wí bọ́sítà. Ó lè jẹ́ kí business ló ṣe lóòótọ́ pẹ̀lú PS tẹ́gbó wà legit, but the thing is, everybody knows pé Gurexi suffers from verbal diarrhea, and as such people bring about information leakage. Ẹnu wọn ń jò, wọ́n lè rojọ́ jù, wọ́n á máa tò bí ẹyẹ ìbákà ni. Tí wọ́n bá dẹ̀ ti ń tò jù, àti ohun tán ní kó sọ àti ohun tí ẹ̀ kó sọ, ó máa eventually Lè sọ, which will bring about information leakage. So Gurexi lè máa gba owó, but kan ti tà wá pẹ̀lú information, and information is power, information is key, which is even more important than money. Ìyẹn ní. Then number two, number three, Mummy Lighton, ẹ má bínú mà, ẹ̀yin lẹ bí wa. Mo fẹ́ question owó yín gan bí tẹ́lẹ̀ ṣèjì tàdé báyìí sí tẹ́ pé any small thing, owó, owó, owó. Ẹ má bínú, I am entitled to my own opinion. Ẹ má sọ wípé please anybody on anything. Nígbà tí ẹ then all of us should stop saying wípé ẹ ta ló lè ṣe irú Ọlọ́run ọba ni ò sí, irú èèyàn pọ̀ jaburata.
Ṣé tọ́ta Gùrẹ́sì bá kú, àní continue justice ni?
Irú èèyàn pọ̀ jaburata.
Tọ́ta ẹ̀ bá kú, àní continue.
Ọ̀tá Gùrẹ́sì tiẹ̀ ní kú, kò ní ṣe tó máa ṣẹlẹ̀ Ẹ má máa sọ gbogbo yẹn.
Ọ̀tá ẹ̀ ọ̀tá ẹ̀ máa kú o. Àwọn ọ̀tá ẹ̀ máa kú.
Àwọn ọ̀tá wọn, yes, ọ̀tá wọn máa kú lórúkọ Jésù. Ẹ ká let us call a spade a spade. And nǹkan wọn sọ pé ẹ jẹ́ ká sọ níwọ̀nba, ká let go. Ah, let go. Àìlè sọ̀rọ̀ àwọn èèyàn ló máa ń jẹ́ kí ah ní let go. Let us say it. Gbogbo ẹni tó dẹ̀ ń gba owó. Okay, one caller said something. Ṣé caller ni àbíyàn kan ló contribute, maybe panelist, pé ọ̀rọ̀ tí Debbie máa ń kà yẹn ní Bíbélì yẹn, wọ́n rò pé ọ̀rọ̀ lásán ni. Nínú justice ìpínlẹ̀ àtẹ̀yìn kan máa ń sọ àìmọye ẹni tẹ́ pé ó ti gba ègún yẹn, wọ́n dín wọn pẹ̀lú contributions ẹ̀ tó ṣe nínú movement yìí.
Ẹ mọ ẹ dọ́nà Lighton mọ́mí ẹ ó dán ẹjọ́ mọ́mí Lighton tó ń sọ̀rọ̀, mọ́mí Lighton tó ń sọ̀rọ̀, àìmọye wọ́n ti ránṣẹ́ sẹ́mi pé kí wọ́n á join ní Wùnmí. Wọ́n fowó lọ̀ mí, wọ́n rán àwọn tó close mọ́ mi sí mi. Lẹ́yìn náà làwọn adá wọ́n wá wọ́ mi, wọ́n fẹ́ wọ́ mi. Tó bá pè mí náà jẹ́lébi kí n fẹ́ hùwà elébi, ṣé mi ò ní tẹ̀lé wọn? Mi ò ní tẹ̀lé wọn. Àṣírí mi ò ti wá máa tú báyìí. Ṣé mi ò ní ìdí owó ni? Ṣé tó pé mò ń ṣe show ìyẹn ti mí pé mi náà ò ní ìdí owó, àbí èmi ò ní ìdí owó, àbí mi ní ìdí owó nítorí pé mo ti ń jẹ́ host ìyẹn mi pé ẹ̀ láti ó wà ń lo ìbò kò ní ìdí owó? Ta ló sọ wípé mi ò ní ìdí owó? Àbí Kọ́là?
Bọ́dà Láti ṣe bẹ́ẹ̀ ni, bọ́dà Láti, ẹ máa gbọ́ mi sà. Ẹ̀gbọ́n mi, kò sẹ́ni tó ní pé ẹ̀ ní ìdòwú gbala ní ìdòwú, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, owó fúnni kò tó èèyàn.
Òun náà ni mò ń sọ fún wọn yìí pé èmi ò ṣe lọ máa Gbogbo àwọn tó ń rán sí mi, èmi ò ṣe lọ gbàbọ̀dè kí n tẹ̀lé wọn lọ.
Orúkọ rere ó sàn ju wúrà. Orúkọ rere. Bẹ́ẹ̀ ni.
Èmi ò ṣe gbàbọ̀dè.
Ẹ mọ̀ pé bíbí rẹ ò ṣeé fowó rà. Wọ́n bí ẹ̀yin léere, ẹ tó tọ́ra yín níre, ẹ tó wá jẹ́ àgbà tó ní làákàyè. Not àgbógbó àgbàlagbà kan ló máa ń ní làákàyè tó ti yé yín. Bíbí rẹ ò ṣeé fowó rà. Bíbí rẹ, ẹ̀yin ọgọ́lẹ̀ kan máa pè ní bíbí rẹ. Ẹ wo irú owó wo lọ́ọ̀bá tó gbé fún yín? Irú iyì wo lẹ́ẹ̀bá tó rà? Ẹni tó ń wáwó lọ tó pàdé yìí, tó bá rí owó yẹn, bí àṣà yìí, mi ò mọ Yorùbá yẹn tán, but ẹ wo everybody ṣe sọ pé, ah, ẹ wo K money, ẹ wo táwọn èèyàn tó ń wá sókè tán ní pé inú àwọn dùn pé àwọn ń tẹ̀lé yín. Ṣé owó lè ra gbogbo iyì yẹn náà? Kò lè rà á. So irú owó báyẹn, ẹ má wò pé bí a pé ẹ gbà irú owó báyẹn. Ṣé ẹ ní sùúrù, the likes of Twenty Peperempe, irú àwọn arífà yẹn sìn, ṣé wọ́n ní integrity? Wọn ò ní dignity, wọn ò ní integrity, wọ́n wà shameless, and that is why many of them could still talk pé owó ààbò ni àwọn ìdíjẹ́ àbí kí ni kan tó bẹ́ẹ̀ láti àìmọye tẹ́pẹ́ lẹ́yìn tá a bá rí justice fún Mohbad, ègún ayérayé, èpè tí àwọn generations yet unborn tó máa sìn, ó ti gbẹ́lẹ̀ fún wọn. God bless you, sir.
Ẹ ṣe. Gùrẹ́sì, àwọn adá wọ́n contact mi, àwọn ohun mi wọ́n contact mi, many people wọ́n rànyàn sí mi. Mò ń gbọ́n rí, mò ń gbó bí ajá ni. Àwọn adá, conversation wa mo ní táwọn adá fi wá bá mi, conversation wa mo ní lọ́wọ́, mi ò gọ̀jẹ̀. Ẹ rí i pé mi bílí pé wọ́n máa bọ́ ta wá sọ pé nǹkan tí mi ò sọ àbí kọ́ fẹ́ rope mi. Conversation wa táwọn adá fi bá mi sọ̀rọ̀, I have it. Mi ò ń ṣe ọ̀dẹ̀. Ṣé mi ò ṣe lọ gbàbọ̀dẹ̀ kí n lọ máa tò bòròbòrò lẹ́yìn àwọn adá, lọ́dọ̀ àwọn adá?
Kí tán fi bẹ́mi náà sọ̀rọ̀.
Àbẹ̀yẹn mo ṣe sọ pé ṣé tó pé mo jẹ́ òsèmí náà ní ìdówó ó nójú owó kan, nǹkan tó tìyàn lójú jolè lọ, ó wà ó nójú owó kan. Ìwọ tó bá wà tó ní o dúró fún justice, ó ní àwọn owó tó yẹ kó o gbà pé kán àwọn fans mi sọ pé, ah, Latisneh, ẹ fún mi lákàntì, owó yẹn yàtọ̀, owó yẹn ó yàtọ̀. Ah, ẹ bá wa ṣe give away, ẹ bá wa ṣe give away, iye owó yẹn náà tún yàtọ̀. Ẹ wá gbàdúró owó bẹ́ẹ̀, ẹ wá go deep to that extent tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ìwọ tó bá bá Gùrẹ́sì ṣe, tí bá béèrè pé Gùrẹ́sì, ẹ báwo la ṣe máa lọ sí Nàìjíríà, Gùrẹ́sì á mú ọ̀rọ̀ question ẹyọ kan yẹn, Gùrẹ́sì lè sọ̀rọ̀ kí nǹkan bèrè lọ́wọ́ pé Gùrẹ́sì, ẹ bá wa dá sétò ìyẹ́jọ, báwo la ṣe lè lọ sí Nàìjíríà? Gùrẹ́sì máa mú question ẹyọ kan tí mo béèrè yẹn, 1 hour, Gùrẹ́sì ò tí ì parí ọ̀rọ̀ yẹn, wọn ò tí ì dáhùn ọ̀rọ̀ yẹn.
For one hour, Gùrẹ́sì ò tí ì dáhùn ọ̀rọ̀ yẹn. Wọ́n á gba Kétu lọ Òṣogbo, lọ Yaba, lọ gbá you know you this ẹ̀yìnbó lẹ́yìn máa gbọ́. One hour gùrá lórí pé mo kàn béèrè pé Gùrẹ́sì, ẹjọ́, báwo la ṣe lè dé Nàìjíríà tí ò ju pé ẹ kára ticket ká lọ bẹ. Gùrẹ́sì, one hour, Gùrẹ́sì ò tí ì dá wọn àti end submission wọn, wọn ò tí ì parí submission. Presenter ló yẹ kẹ́ lọ ṣe, kẹ́ lọ máa ṣiṣẹ́ ní radio station lágídígbò. Inú mi ti ẹ̀dùn tẹ́yìn náà ti di speaker nsìn. You have the voice. I will encourage you, continue. You have the voice. Our new host, inconclusive host, host wa inconclusive. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ jàre. Ìtẹ̀ ID.
Hello, sir.
How are you?
Hi, sir. Ẹ káàsán, sir.
Ó gbé mi bọ́lẹ̀.
Mr. Latisne.
Bọ́dá láti èmi mò ń sọ̀rọ̀.
Ah, má bínú jàre, ID, ẹ má bínú, mo ti gbàgbé, má bínú, má bínú. Ó yá.
Ṣe rí ọ̀rọ̀ máa PS or no PS yẹn, ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́. Ó Lady Comfort ti bọ́lẹ̀. A treat ọ̀rọ̀ yìí lórí péèjì lady kan tó ń pè ní Àdùkẹ́.
Mọ́mí Kọfí, ẹ padà wá o.
Go back, go back. Ó ní lady kan tó ń pè ládùkẹ́, ibẹ̀ ni kàtá ọ̀rọ̀ yẹn ló ti túká nígbà yẹn. Ó kàn yẹ pé most of us wọn ò kọ bí ara sí tá a dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn káàkiri ńgbà yẹn. Reason tá a dẹ̀ ṣe ń pariwo ńgbà yẹn náà ni pé kí àṣírí máa yìí lè tú, káwọn ẹlòmíì mọ́ lè bá a form fitting, kọ́ mọ́ bá a gbowó lọ́wọ́ máa yìí, kọ́ mọ́ bá a lọ́ máa tọrọ owó lọ́wọ́ máa yìí. Ní gbogbo ìgbà yẹn la ṣe ń pariwo yẹn ní pé ká dákẹ́, ká ní sùúrù. Ẹ báwo la ṣe believe anti justice ní kinní kan ṣe kinní kan débi pé ó send passport ilé.
Ìyá Àbàdàn, Ìyá mọ́mí Kọfí ti wà bá a ṣe ń ṣókí ń sìn ni o wà ó ṣe, ó lè ṣe, ó lè ṣe lẹ́ẹ̀mejì, ó ti yẹ.
Kò sí wàhálà, èmi go na patent àti sọ̀rọ̀ jù lẹ́nìí because aago 5 la tó sùn lánàá. Aago ẹ béèrè lọ́wọ́ God protection, aago 5 la tó sùn lánàá tá a wà lórí show Papariano tó kàn ti ọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni lẹ́nu. Lánàá yẹn gó dùn mí, gbogbo information tí God protection gan lọ ń sọ ń bẹ̀ lánàá gó dùn mí pé kí ló tẹ̀ ṣe ní sùúrù dàárọ̀ la kẹ ẹ lọ bóyọ́dọ̀ Lady Comfort ni, bóyọ́dọ̀ bọ̀dá láti lẹ́ni o, because kò jẹ́ kó sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ díẹ̀, àgbà mọ́ wọn lẹ́nu, á ní ẹ let us analyse, let us ṣe kinní kan, let us ṣe gbá, let us ṣàwòṣe. Rí màá yẹn, anti justice ni, whether you people like it or not, anti justice ni màá yẹn. Ó kàn ń ṣe bárabàlà káàkiri ní ibùdó, kó jẹ́ pé àwọn èèyàn gan ló ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ wo ni màá yẹn ń ṣe l'Amẹ́ríkà? Níbo ló ti ń rí owó tó kàn ń dà síta bíi dàrọ́sà láì ṣe Dangote àtọ̀dẹ́tọ́lá? Kí ló dé? Ta ló rán níṣẹ́? Ta ló ń ṣiṣẹ́ fún? Advice tẹ́mi ò fún Gòrẹ́sì ni wípé èmi ò ní bú wọn o, either wọn gbowó or wọn ò gbowó. Èmi ti sọ, gbogbo ẹni tí wọ́n bá ń gba nǹkan tí ò yẹ kó gbà lórí ikú Mohbad, Ọlọ́run máa bímọ. But n tẹ́mi fẹ́ sọ ni pé from now, gbogbo àwọn tó bá wà pẹ̀lú bàbá, àti gòrẹ́ ni o, àti gúrẹ́ ni o, kí gbogbo wọn sì yẹra fún bàbá. Kò sí ikú tó máa pàgbà tá à ní bápo lórí ẹ̀ ń bẹ̀. Kò dẹ̀ sí ẹ̀dá kan tó lè rí sánmọ̀ àtọ̀run mú. Tó bá ti lè mú sánmọ̀ àtọ̀run, òun ní ìṣẹ̀dá ẹ̀mí bàbá Mohbad ló máa wà lọ́wọ́ àwọn ọ̀tá, débi pé wọ́n tiẹ̀ lè rí màá yẹn mú, torí ìṣẹ̀dá ọmọ ẹ̀ ò ní gbà fún wọn. Because káká fojú inú wò ó, ibo ni àjọṣepọ̀ Gòrẹ́sì àti Ògúnfẹ White Agoro? Ibo ló ti jọ papọ̀? Àwọn tí wọ́n fojú re wo bàbá, tí wọ́n fojú re wo àwa tá à ń ṣe justice for Mohbad gan, tẹ́ pé bí ikán pa wá, bí ikán tì wá mọ́nú sẹ́ẹ̀lì, òun ní gbogbo èrò ọkàn wọn. So bọ́dá láti tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, tẹ́ bá lè rí bàbá pè láti sọ fún wọn, àfi tí bàbá náà tẹ́ bá wá bá wọn sọ̀rọ̀ lórí Gòrẹ́sì, tí bàbá ò bá gbọ́, á jẹ́ kó ní àṣírí tó wà láàrin wọn táwọn ò dẹ̀ wà mọ́ nìyẹn. Síkè náà mo sì máa sọ̀rọ̀ o, torí ẹni kí n ṣe ní ṣókí. Ẹ mọ̀ pé mi àti Gòròsì ṣe ti sọ wá dẹlẹ́jọ́, àmọ́ kò ṣe gbogbo ẹni tí ń tojọ́ ní mò ń tó bòlòbòlò. Àwọn ò kí ń wá kílíṣì káàkiri, àwọn ò wá kílíṣì.
Mọ́mí Kọfí, ṣé wàá mẹ́ẹ̀?
Ẹ káàsán, happy Sunday.
Same to you, ṣé wàá pa sísítà mi?
Adúpẹ́. Ṣẹ́rí number one, mo kọ́kọ́ fẹ́ ẹ̀yin mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀ number one. Ṣó ti yé yín? Number one. Ok, bóyá kí n dẹ̀ pè yín ṣá, bóyá kí n pè yín. Ṣó ti yé yín?
Alright.
Màá pè yín.
Then secondly, ọmọ, I mean, God's protection ti bọ́lẹ̀. God's protection lánàá yẹn, gbogbo bí, because bọ̀bọ́ yẹn ó ti Papariano ó ti bú everybody, ó ti bú gbogbo wa before kó tó di pé God's protection kó tó di pé ó dókè. Ó ti sọ wípé àwa ò pé àwa illiterate platform ni àwa Yorùbá làwa máa ń sọ every time pé tán bá gbé wọn wá nísìn ẹ̀yìn, ẹ jẹ́ ká gbé ètò lòún jẹ́ God's protection, ká gbé wá sókè nísìn, illiterate kó máa sọ Yorùbá ni. So pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ síbẹ̀ bí bó ṣe lọ síbẹ̀ lánàá.
So Yorùbá kẹ́dẹ̀rẹ̀ Yorùbá kẹ́dẹ̀rẹ̀ kò ń ṣèdè mi, àbí ṣé wọ́n tún ní Yorùbá ò ń ṣèdè mi? Ṣèbí èdè mi ni mò ń sọ.
Pẹ̀lú bó ti ṣe lọ síbẹ̀ lánàá yẹn tó ṣe ń ṣàlàyé dóò there is one thing.
Ẹ máa gbọ́ Olórí burúkú ni wọ́n, because àwọn Chinese ń ṣe program wa, àwọn Chinese, àwọn other country, wọ́n wọ program wa tó ń gbóyìnbó rárá rárá, wọ́n ń live life. Tí n bá gbóyìnbó kan lọ kàn mí mọ́ kan Jésù. Ìwé tí wọ́n tọ́ dẹ̀ka ibi tẹ́gbẹ́ wọn ti ń lòwe, ìwé táwọn kà, ṣé ibi tẹ́gbẹ́ wọn ti ń lò náà lò yẹn? Àwọn ẹgbẹ́ wọn tó kàwé, ṣé nǹkan tó ń lòwe wọn fún nìyẹn? Ó sì ni wọ́n fi qualification wọn, ó sì náà fi ń ṣe, àbí?
Ó dáa, ìyẹn máa tẹ̀ ẹ̀sán yẹn lọ́dọ̀ mi. So ọ̀rọ̀ Adẹ́nìkẹ́, ẹ̀yin tẹ́ bá ti rí post Adẹ́nìkẹ́, ẹ fi Adẹ́nìkẹ́ lẹ̀ o. Ó attention mi ló ń wá, ṣe mọ̀ pé ó ti tó ọjọ́ 3 ẹ rí ẹ mọ how many followers ló ní ni, ẹ mọ how many views tó máa ń ní ni, bíi 200, bíi 150, bíi 300, bíi 320 òun ni views tó máa ní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ followers tó níyẹn. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe, tọ́jọ́ ń ṣe pé tọ́jọ́ ń pa kúbẹkúbẹ, tọ́jọ́ ń ṣe kinní ní, tọ́jọ́ ń ṣàbòsí, ẹ rí i pé wọn kì í wá sí orí péèjì ẹ̀. Ẹ rí i pé wọn kì í wá sí Papariano. Ṣé Papariano like fídíò ẹ̀ níjọ́ kan rí? Ṣé ẹgbọ́n wọn Crunch Queen kínní kankan kan, ṣé wọ́n like? Ṣé wọ́n lẹ́nujọ́ 3 yà, àwọn mélòó ló ṣe congratulations? Kò ń ṣe ẹ fi ẹ filẹ̀, ó ń wá attention mi ní, attention seeker ni. PS yẹn ló dẹ̀ máa jìyà ẹ̀. PS yẹn wo ló máa jìyà ẹ̀. Then ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí nípa tọ̀rọ̀ Gùrẹ́zì, èmi mo máa sọ lórí péjì mi náà because kó má dà pé bóyá mi ò wà controlling lórí péjì yín, but nǹkan tèmi kàn fẹ́ sọ, suggestion ti tèmi ni or opinion ti tèmi ni wípé, ṣe rí àwọn tí wọ́n bá, opinion tèmi ni o, àwọn tí wọ́n bá gba owó lọ́wọ́ PS, tí wọ́n bá dẹ̀ ṣì stand still pẹ̀lú justice for Mohbad yìí, mi ò ní opinion tèmi, èmi ò fi pé bóyá ó yẹ ká gate wọn much, though kì í ṣe pé wọn ò ní sọ̀rọ̀ o, àwọn èèyàn máa sọ̀rọ̀ because ara ń kan Gaza. Then kí ló dé tí wọ́n lọ ṣe tí wọ́n
Ṣé rí gbogbo ọ̀rọ̀, ẹ wo bí ẹ má lọ jìnnà, ṣé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo wa, ìlú wa Nàìjíríà ò lè dáa tí a bá ti lè dúró sí one word bíbí ìlú táwa ń gbé bí tẹ́yìn náà ń gbé. Wọ́n ti ń fi sentiment sí nǹkan tá a lè sọ̀rọ̀ tó jẹ́ pé.